Èyí tó jẹ́ ẹlẹ́kejì, òun ni iṣẹ́ jẹ́ rógò mélòó.
Iṣẹ́ jẹ́ rógbò mi lò.
Jẹ́ rógò mélòó. Ẹni tó yá sí pé wọ́n ti gba ògo lọ́wọ́ rẹ̀ ni, àbẹ̀ni tán fògbó dà á láàmú tàn jẹ́ kó rí i lò tó ń bẹ pẹ̀lú rẹ̀ tó tọ̀ wò, àmọ́ wọn yóò rí i lò.
Kí wá ní
pè ní ògo? Òun ni nǹkan téèyàn fi ń gbáyé. Ẹni tó ògo bá ti kú lára, kò sí ògo rẹ̀, kò sí
Ó ti kú láyé náà, ó ti kú ara.
Torí bí ó bá ti lè yọ lókè báyìí, gbogbo rẹ̀ bá ti ń shine, òun náà máa fi mọ gbogbo, wọ́n máa fi gbogbo nǹkan oríṣiríṣi náà máa fi máa lọ. Bá ṣe fi eléyìí lọ náà máa fi eléyìí lọ. Ìgbà tó wò rẹ̀ tí ó dọ̀tí tó ń shine yẹn bọ̀, tó bá ti lè dọ̀tí, wọ́n ti kó ìdọ̀tí bá, àbí wọ́n tẹ̀ ti kó ìdíwọ́ bá, òun náà ní kankan tó fẹ́ ṣe mọ́. Ọlárí pé òun ṣiṣẹ́ ṣiṣẹ́, kò rí kankan, ó ṣe fìtínà, kò rọ́nà àbáyọ kankan.
Kí wàá ní ọba yín wá sà?
So nǹkan tí ó lọ lè wá, òun ni pé kó lọ lè wá epo ọ̀bọ̀ tó fẹ́mú, tó sì tóbi tó àtẹ́lẹwọ́. Òun ni kó lọ lè wá, kó wá mú akọ aláǹgbá, kó tàkàkà rẹ̀ lórí epo ọ̀bọ̀ yẹn, kó wá fi egbò túdè kó fi lórí rẹ̀, kó wá fi igi ńlá kó fi lórí rẹ̀, kó wá mú òwú dúdú àti funfun kó fi so gbogbo ẹ̀ papọ̀. Tó bá ti so papọ̀ tán, kó jù sínú agbada, kó wá fi atare kan kún. Tó bá ti fa atare kan kún bẹ́ẹ̀ yẹn, kó lọ kó kúnná. Tó bá ti jó tán, kó lọ kó kúnná. Tó bá ti lọ tó kúnná bẹ́ẹ̀, kó wá lọ pín sí ọ̀nà méje. Ìdájú kùtù bolẹ̀ háì, òun ni kó máa lò ó pẹ̀lú ẹ̀kọ́ tútù, kó máa lò ó pẹ̀lú ẹ̀kọ́ tútù. Lágbàáyé tó bá rọ̀ lọ́rùn ni, ìtọ̀ tó bá kọ́ tọ̀ nídàájí yẹn, ó lè ta díẹ̀ sínú rẹ̀. Àmọ́ tó bá kórìíra àti lò tọ̀, kó máa lò ó bẹ́ẹ̀, yóò ṣiṣẹ́ fún un. Ìtọ̀ dájí gan fún ara rẹ̀ gan, ògùn lòún gan fún ara rẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ ni ògùn ni túdè gidi ni. Á padà máa sọ̀rọ̀ débẹ̀ wá padà yá ń jọ mi. Àmọ́ ká lọ lè gbìyànjú èyí wọn ní máa lò ó kó tún máa ní pírọ́blẹ́mù ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbésí ayé òun mọ́. Ọlọ́run ó sì máa ṣìlànà àbáyọ fún ló máa rà lórí fún.
Àmín.
Àdúrà wa gbà.